A sọ tó dá sí pé aṣọ ń sọ pé ẹni pé gbogbo èèyàn là ń bá sọ̀rọ̀ ni, àmọ́ tó dá sí pé ó lójú àwọn tọ́rọ̀ yẹn kàn. Ẹni bá sùn tó lálàá Ànábì wa Muhammad, tánàbì ní ó máa padà rí òun lójú ayé, gbèsè làákàyè wò sótako làákàyè kó sọ pé nígbà tí ẹni tí wọ́n lálàá rí ò tí ì kú, tí ò tí ì kú nígbà náà lọ́hùn, òun lọ̀rọ̀ yẹn jẹ mọ́ o. Ní ìsìn tó ti kú, tọ́lọ́sì ní ẹ́mbàsì ti kú, ó di ọjọ́ àlìkìyámà ká tó pàdé. Agásí pé bó o bá sùn lónìí tó o lálàárí ànábì Muhammadu, ò ní padà rí lójú ayé mọ́ o, nítorí pànàbí ti kú. Ẹ wá máa gbọ́, ṣé ẹ mọ̀ pé àdíìsì kan tó bá wá, rìwáyà mi ò tún wá tí ó jẹ mọ́ agbẹ́ni kan náà. Tí àyà kan bá wá, àyà mi ò tún wá tí ó jẹ mọ́ agbẹ́ni kan náà. Gbogbo ẹ̀ láàsì ṣe kí ni láàtò papọ̀ ká lè gbọ́ àgbọ́yé ohun tí èyí tó fẹ́ nípána tàbí èyí tó fẹ́ polúkú mọṣú mọ́ wa lọ́wọ́, ká lè bá àgbọ́yé yékéyéké. Ọ̀dà nọ́ọ̀sù kan sọ pé ẹni tó bá sùn tó lálàá tó rí mi, tó rí mi ànábì, ó máa padà rí mi lójú ayé, èṣù ò sì ní gbé àwòrán mi wọ̀. Ẹ tún wo nọ́ọ̀sù míì lórí ọ̀rọ̀ yìí kan náà o. Ó wà nínú Súnánù Àbí Dáúd. Abu Huraira yìí kan náà ló gbà á wá o. Ó ní mo gbọ́ tó jì sí Ọlọ́run sọ pé mọ́rọ̀ á ní fìlìmọ̀náàmì, ẹni tó bá rí mi lójú àlá, fàṣàyàrọ́ ní fìlìyàkọ̀bọ̀, ó máa rí mi lójú ayé. Áó nínú rìwáyà mi, làkà ánámà ọ̀há ní fìlìyàkọ̀bọ̀, làkà ánámà àníbí ló ń bẹ̀, làkà ánámà, ẹni tó bá rí mi lójú àlá, làkà ánámà, kẹ́límà làkà ánámà, àfi bí ẹni pé ló túmọ̀ sí, àfi bí ẹni pé rọ̀há ní fìlíàkọ̀lọ̀, àfi bí ẹni pé orí mi lójú ayé mi. Wàláyàtà mọ́sálù ṣètọ́nù bì, èso sì ní gbé àwòrán mi wọ̀. Agásí pé ntànẹ́bí ń sọ fún wa ni pé ní ti tòun o, bẹ́ẹ̀ nìkan bá sùn tó lálàá tó rí òun lójú àlá, bí àwọn tó rí òun lójú ayé ṣe rí òun gẹ́lẹ́, bóun ṣe rí lójú wọn, bẹ́ẹ̀ náà lòun máa rí lójú ìwọ tó lálàá rí òun o. Tọ́wọ́n ọba ti rí bẹ́ẹ̀, kì í sóun rí òun. Mo ti ń sọnù. Ẹni tó bá rí òun lójú àlá, bí ẹni pé ó rí òun lójú ayé ni. Ìtumọ̀ rẹ̀ ni pé àwọn tí wọ́n rí ànábì lójú ayé, wọ́n mọ bó ṣe rí, wọ́n lè ṣàpèjúwe rẹ̀. Tí wọ́n bá sùn tó Ọlọ́run lọ́nà òjì sí Ọlọ́run lójú oorun, ìròyìn tó rí lára ànábì lójú oorun kò gbọ́dọ̀ yàtọ̀ sí ìròyìn àwọn tó rí lójú ayé. Alibani sọ pé àdìsí yẹn ó sọ yìí. Nínú Musnadu Sàmìyí Tabarani, the same Abu Huraira ó tún gbà wá pé ògìṣẹ́ Ọlọ́run sọ pé mọ́rọ̀ ha ní fìlìmọ̀ náà nì fàṣàyàrọ́ ní fìlìyàkọ́lọ̀, ẹni bá rí mi lójú àlá, ó máa rí mi lójú ayé. Áó tàbí kàánà mọ́rọ̀ ha ní fìlìyàkọ́lọ̀, bí ẹni pé ó rí mi lójú ayé náà ni. Tí túmọ̀ sí pé àgbọ́yé tó farasin Síbi gbólóhùn àkọ́kọ́ pé ó máa rí mi lójú ayé, ó ti jẹyọ nínú ẹgbàá wa míì pé àfi bí ẹni pé ó rí mi lójú ayé náà ni. Ohun tá a sì fẹ́ níbẹ̀ náà ni pé ìrísí òjíṣẹ́ Ọlọ́run, ìrísí òjíṣẹ́ Ọlọ́run tí o lè rí lójú àlá, ìrísí yẹn gẹ́lẹ́ kò gbọ́dọ̀ yàtọ̀ sí ìrísí tí Àbúbákírì rí nígbà tí ń bẹ láyé tí ó jọ ríra wọn kòrókòrò. Ẹnìkọ̀ọ̀kan ti ní ìrísí tiẹ̀. Àwọn tó bá sì rìn pàdé èèyàn láyé nígbà tí ń bẹ láyé wọ́n mọ bó ṣe rí, àbí kí wọ́n wá sọ pé ọ̀làlà oṣù ọ̀làlà ọ̀rá ànábì lójú àlà, wọ́n wá ní kó o sọ bá ànábì ṣe rí, ọ̀wá ń sọ kàtàkàtà, á sọ púpù rọ̀ nìyọ, kì í ṣe ànábì lórí. Àwọn tí wọ́n rí ànábì nígbà tí ń bẹ láyé wọ́n ti sọ bá ànábì ṣe rí nínú ìṣẹ̀dá tọ́lọ́ ń dá. Ìwé tí wọ́n rí yìí o, ẹlòmíì lórí, kì í ṣe ànábì Muhammadu. Bákan náà sì ni pé kì í ṣe pé èṣù gbé àwòrán ànábì wọ̀ tó wá padà sódì rárá, ẹlòmíì tá a lè gbowulẹ̀ rí, kì í ṣe Ànábì wa Muhammad. Nítorí sì yẹn sọ fún wa nìyẹn. Nínú àlàyé tí a kò fi dáwọn onísúfí lóhùn tí wọ́n bá fẹ́ tẹpẹlẹ mọ́ àdíìsì mọ́rọ̀ ha ní fìlìmọ̀ náà, ohun tún ni pé yàtọ̀ sí pé àdíìsì yìí ó tún wá ní ojúpọ̀nà míì tó ń fi ilẹ̀ wípé ohun tánàbí ń sọ ń bẹ̀ ni pé rírí òun lójú àlá kò lè yí ìrísí òun padà fún ẹnikẹ́ni tó bá lálàá rí òun. Irú ìrísí tí àwọn tí wọ́n rí ànábì nígbà tí ń bẹ láyé tí ò tí ì kú bó ṣe rí gẹ́lẹ́ lójú wọn, bẹ́ẹ̀ náà ni ànábì ó ṣe rí gẹ́lẹ́ lójú ẹnikẹ́ni tó bá lóun lálàá rí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam. Nínú ẹ̀rí táàtù wá fún wa rèé o, inna samaniyata min a'immatil hadith al-musannifin, dájúdájú àwọn mẹ́jọ nínú àwọn aṣíwájú onímọ̀ hadith, àwọn olùkọ́ tírà hadith, ihtamu bihadal hadith, wọ́n ṣe àkọlé kan hadith náà, fa akhrajuhu fi kutubihim, wọ́n sì mú hadith náà jáde nínú tírà wọn, mimma yu'akkidu ihtimamuhum bihi, nínú nǹkan tó fi ń rinlẹ̀ pé àwọn onímọ̀ àdíìsì wọ́n ṣe àkọlé kan àdíìsì náà, wa fahamihim limadlulihi, nínú nǹkan tó tún fi rinlẹ̀ yìí pé wọ́n gbọ́ àgbọ́yé ntádìsì náà ń tọ́ka sí. Àwọn onímọ̀ àdíìsì mẹ́jọ, Bukhari, Muslim, Nasa'i, Abu Dawud, Tirmidhi, Ibn Majah àtàwọn míì, òun ni àdíìsì jẹyọ nínú tírà àdíìsì wọn, tó túmọ̀ sí pé gbogbo wọn pátápátá òun ni wọ́n mọ àdíìsì tó sì jẹyọ nínú tírà wọn. Tọ́yì wọ́n má àdá àlìkà tó ń ti bádìsì ń ṣe wá jẹyọ nínú tírà wọn tó, lam yubawwibu lahu ahadun minhum biqawlin masalan, kò wá sí ọ̀kankan nínú àwọn aládìsí yẹn, yálà Bukhari ni o, yálà Muslim ni o, yálà Tirmidhi ni o, yálà Nasa'i ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kò sí ẹnìkan nínú wọn tó wá bá wábà rẹ̀ tó fún ní heading, tó fún ní àkórí ọ̀rọ̀ bí àpẹẹrẹ kó sọ pé báàbùn rúyàtì rọ̀súùlì sallallahu alayhi wa sallam yaqظatan ba'da wafatihi. Kò sí kankan nínú wọn tó gbà wá bá hadísì yìí pé ẹ̀kọ́ kan nù nípa rírí òjíṣẹ́ Ọlọ́run lójú ayé lẹ́yìn ikú rẹ̀. Àwọn tó gbà hadísì wá gangan sẹ́, kò sí kan nínú wọn. Sẹ́nà pé hadísì nínú Bukhari onítọ́píìkì, Muslim onítọ́píìkì, nínú Abu Dawud onítọ́píìkì, hadísì máa ní tọ́píìkì. Pàápàá jùlọ títírà àdísì ọba ti jẹ́ musnad, Nítorí pé tíra musnad òun nìkan, tí wọ́n bá ti lè pe tíra àdìsí ní musnad, bíi musnadu Ahmad bunu Hanbali, kèé ní tọ́píìkì. Dípò tọ́píìkì àdìsí, orúkọ sàábé tó gba àdìsí yẹn wá òní wọ́n kọ sókè. Gbogbo àdìsí tí sàábé ń bá wá gbà wá, ó jẹ́ 10 ni, ó jógún ni, ó jọ́gbọ̀n ni, wọ́n kọ síbẹ̀. Òní wọ́n fi ń pè ní musnadu, tíra àdìsí tó já sí pé wọ́n kó jọ lórí sísítẹ́ẹ̀mù pé sàábé tó bá gbà àdìsí yẹn wá, orúkọ rẹ̀ ni ó wà lókè. Gbogbo àdìsí tó bá wá gbà wá lọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run, wọ́n kó sábẹ́ orúkọ rẹ̀. Ṣùgbọ́n Bukhari, Sọ̀híì Bukhari, Sọ̀híì Muslim, Súnánù, gbogbo tíra Súnánù, Súnánù Abu Dawud, Súnánù Tirmidhi, Súnánù Nasa'i, Súnánù Ibnu Majah, Súnánù Baihaqi, gbogbo àwọn àdìsí ń pátá báwọn. Àyídà wọ́n pè ní sọ̀híhù ní o, tàbí wọ́n pè ní súnánù ní o, tọ́píìkì làwọn àáfàá máa fi bẹ̀rẹ̀ àdìsí ń bẹ̀. Now, tó bá já sí pé àdìsí ẹ ń bá rí mi lójú àlá, wọ́n máa rí mi lójú ayé. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti kọ àdìsí lẹ̀ kí wọ́n tó bí Ṣéhù Tìjàní gẹ́gẹ́ fún ara rẹ̀? Àdìsí tí wọ́n fẹ́ lò lẹ́rìí fún rírí òjíṣẹ́ Ọlọ́run lẹ́yìn ikú rẹ̀, ọba ilé ayé ni. Àwọn tí wọ́n kọ́, wọ́n mọ ntàdísì ń túmọ̀ sí, wọ́n gbọ́ yé, wọ́n sì ṣe àkọlé kan rẹ̀, wọ́n kọ́ jáde nínú tírà wọn. Kò wá sí ẹnìkan nínú wọn, yálà Bukhari ni o, yálà ìmáàmù wa Muslim ni o, yálà ìmáàmù wa Nasa'i ni o, yálà ìmáàmù wa Abu Dawud ni o, kò sí kankan nínú wọn tó kọ àkọlé tó jẹ máa ń táwọn Súfí ń lò fún yìí bí àkọlé rírí òjíṣẹ́ Ọlọ́run lójú ayé lẹ́yìn ikú rẹ̀. Ò lè rí inú tí àkankan tó jẹ́ tí wàá dé sí. Rírí òjíṣẹ́ Ọlọ́run lójú ayé lẹ́yìn ikú rẹ̀, ò lè rí. Ìyí tí wọ́n ń sọ ni rírí òjíṣẹ́ Ọlọ́run lójú àlá, rírí òjíṣẹ́ Ọlọ́run lójú àlá, wọ́n àmádìsí yẹn wà. Tó bá já sí pé rírí òjíṣẹ́ Ọlọ́run lójú àlá yóò bí rírí lójú ayé lẹ́yìn ikú rẹ̀, wọn ìbá fi kún un. Wàmìlúwùnà náàríf ní àyín láti wá mọ̀ pé anna alladhina yastadilluna bil hadith, láti wá mọ̀ pé dájúdájú àwọn tí ń lo àdíìsì lẹ́rìí fi rúyàtì Rasul sallallahu alayhi wa sallam yaqظة, àwọn tí wọ́n ń lo àdíìsì lẹ́rìí nípa rírí òjíṣẹ́ Ọlọ́run lójú ayé ba'da wafatihi, lẹ́yìn ikú rẹ̀, innama hum fi shiqaqin ba'id, innama hum fi shiqaqin ba'id, wọ́n ti sọnù ráúráú, wọ́n ti wà ní ìyapa sí ojú ọ̀nà àwọn ẹni ìṣáájú. Shikok, wọ́n ti wà ní shikok, wọ́n ti wà ní ìyapa ba'id tó jìnnà tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ sódodo. Sọ fẹ́ gbọ́rọ̀ yé ju àwọn tó mú àdíìsì wá lọ ni? Ṣé nǹkan kan ń bẹ táwa lè gbọ́ yé nú àdíìsì tí èsà wa la kójọ, tí ó wàá ju tàwọn tó kójọ lọ ni? Kókó nǹkan tí àwọn àfáà sọ ní ìsìn ni pé, tàbí kókó ọ̀rọ̀ kẹta lórí àdíìsì máa ń rọ̀ á ní fìlìmọ̀nà, òun ni pé àwọn tí wọ́n gbà àdíìsì wá, kò sí kankan nínú wọn tó gbọ́ ohun táwọn ń sún fi gbọ́ yé sí àdíìsì yẹn báyẹn. Àpèjúwe wọn wá dàbí àdíìsì tí àwọn jòkújòkú mú wá lọ́jà Ọbànjọ́ kìíní àná, tí wọ́n lọ wà nínú Abu Dáúdù, tí wọ́n ní ànábì lọ sin òkú. Nígbà tó wá sin òkú tán, wọ́n wá dáná fún un, wọ́n wá jẹun, wọ́n wá tọ́ka sí àdíìsì Abu Dáúdù. Whereas àdíìsì yẹn kò sọ nípa ọ̀rọ̀ òkú ṣíṣe, kò sọ nípa jíjẹ nílé olókùú, Àmọ́ ń tó ṣẹlẹ̀ ni pé òjìṣẹ́ Ọlọ́run lọ rèé sin òkú ládùúgbò òbí kan. Nígbà tó wá sin òkú yẹn tán, ó ń padà bọ̀ wálé. Obìnrin kan ti wá rí ńgbà tí ń lọ pé ànábì ló gbàdúgbò àwọn kọjá yìí. Obìnrin yẹn ti wá lọ pìpìà oúnjẹ lẹ̀ fòjìṣẹ́ Ọlọ́run pé òun ó sì gbà ànábì ní àlejò gẹ́gẹ́ bó ṣe jẹ́ ara adab, ara ẹ̀kọ́ tí àwọn sọ̀hábà máa ń lò pẹ̀lú òjìṣẹ́ Ọlọ́run. Now, ànábì wá débẹ̀, wọ́n gbóúnjẹ yẹn kalẹ̀, ẹran ni wọ́n pa. Ànábì wá fi ẹran yìí sẹ́nu, ó wá ń fẹnu kò gbé mi. Àwọn sọ̀hábà wá ṣàkíyèsí pé ẹran kan tó ti fi sẹ́nu kò gbé mi, ọkàn dádúró sẹ́nu náà ni. Wọ́n wá bi léèrè pé èyí ti ṣe tó fi jẹran tí ó ń bẹ lẹ́nu rẹ, táwọn sì ti ń kó ẹran dàrà síkùn táwọn. Ànábì ní ara ń fún mi sí ẹran yìí ni, ẹ bá ń pe ẹni tó gbà mí lálejò wá, mo ní ìbéèrè tí màá bi léèrè. Nígbà tí wọ́n bí òjíṣẹ́ Ọlọ́run bi léèrè pé arábìnrin, ẹran tó pa yìí níbo ló ti rí, bóò ló ṣe rí? Ó ní tó ṣẹlẹ̀ ni pé ńgbà mo rí tẹ̀ ń lọ lẹ́ẹ̀kan, mo ti á wò pé ń ṣe ń lálejò tẹ́ bá ń padà bọ̀, mo wá sáré ránṣẹ́ sí Bàkíù, ààyè kan jẹ́ máa ti sin òkú tòsí ibi títẹ́ wà. So ó ránṣẹ́ lọ sí ọ̀dọ̀ ẹnìkan bẹ̀ pé òun fẹ́ ra ẹran. Ẹni tó rán lọ kò bẹ́ ẹlẹ́ran ńlé, ẹni yẹn padà wá jíṣẹ́ fún un pé ẹlẹ́ran ò sí ńlé o. Sọ̀rọ̀ rẹ̀ kankan ní tó ọ̀bà rẹ lẹ́ran ṣe lọ́ọ́ bẹ́ran ńlé máa mú bọ̀. Ànábì fẹ́ dé nísìnyí, a máa sọ̀rọ̀ ẹ̀tọ́ bá yá. Ànábì bá ní obìnrin yẹn, ẹni tó rán lọ́hùn, bọ́nà ṣe mú ẹran kan nù o láì dúnàdúrà pé lòun ẹ fẹ́ ta ẹran. Ó mú wálé, ó sì sọ fún ẹ̀ńtọ́ ránṣẹ́, ẹran yẹn ni wọ́n á pa. Ànábì ní ara ń fún mi náà pé ẹran yìí ọ̀nà tó gbàdọ́dọ̀ mi kò dáa. Bóun ni mo ṣe fẹ́ máa jẹ nǹkan tí ìwọ tó gbé fún mi tó tí ì mọ iye tí ẹlẹ́ran fẹ́ tà, tèmi ó wàá jẹ tán tí ó wàá dìjà tẹ́ padà tó wá kódà wá bá mi pé ìwọ náà mo sì ṣe fún o. Ànábì nítorí náà ìlẹ̀jẹ̀ lẹ́yìn ẹ̀yin tẹ́ ẹ sì ń jẹ náà má jẹ má, ẹ lọ gbé fún àwọn ẹrú, àwọn tó wà lóko ẹrú, àwọn wọ́n kú ti sè náà, wọ́n ti sè é, ẹ má wulẹ̀ dánù, ẹ lọ gbé fáwọn ẹrú. Wọ́n èé rajà báwọn o, sọ ti gbọ́, wọ́n èé rajà báwọn o. Ní ìbá fẹ́ rajà, ọ̀rọ̀ ó níyanjú, ẹni tó tajà fún ọ, ẹ jọ dúnàdúrà, ìwà àtóńtọ̀ ẹ ríra, ọkàn náà wọ́n mú ẹran, ìwọ ni wọ́n mú ọ. Ìrújú tí ń bẹ lórí bí wọ́n ṣe rí ẹran yẹn mú wá sọ́dọ̀ ẹni tó ṣe fànàbì tó fi gbà lálejò, ìrújú yẹn òun ló mú kànà lọ́lọ́run fi hàn nábì, ló mú kànàbì òun má jẹ oúnjẹ yẹn. Tí àáfàá kan wá lè yanu níta gbangba sọ pé ànábì lọ ní olókùú, ó jẹ àmàlà, ó tún jábẹ́ àyà níta gbangba. Ẹ wá máa wò ó, bábí sì ń ṣe wá lọ, bábí sì ń ṣe wá lọ. Àkọlé tí Abu Dáúdù fún ni pé báàbùn ìṣìnàbù ṣubuhat, báàbùn ìṣìnàbù ṣubuhat, ẹ̀kọ́ kan ní nípa jíjìnà sí ìrújú. Ìbádá sí pé ẹ̀kọ́ kan ní nípa jíjẹ nílé olókùú, kí ló lè mú kí Abu Dáúdù kó má bà wá bá rẹ̀ báwọn? Àmọ́ ńgbà tí ò jẹ́ mọ́lé olókùú, ó ti kúrò ní olókùú, ó ń darí bọ̀ wálé ló ń tì í gbà lálejò. Ohun tó sì fi gbà lálejò yìí ó mú rúdúrúdú lọ́wọ́, ànábì ò sì padà jóúnjẹ náà. Báwọn èèyàn ṣe máa ń ṣe àdíìsì lónìí, bí wọ́n ṣe máa ń ṣe àyà lónìí. Àmọ́ ńgbà Ọlọ́run kẹwàá, àwọn ẹni ìṣáájú wọ́n ti parí iṣẹ́, bó o sì lò àṣírí rèé ó tù. Lórí eléyìí ní ìsìn, ẹ lọ mú àdíìsì wá nínú èyíkéyìí tí ó àdíìsì tí ó pa àkọlé rẹ̀ pé ẹ̀kọ́ kan rèé nípa rírí ànábì lójú ayé lẹ́yìn ikú rẹ̀. Ìgbà náà látọ̀ mọ̀ pé àrínú àwọn ẹni ìṣáájú rere.
Tó gbọ́ ìtẹ́yìn ó ń sún fi gbọ́yé bí àdíìsì tóun náà gbọ́yé bẹ́ẹ̀, àmọ́ kò sí o, wọn ò sì lè rí mú wá. Aláwọ̀ fi wá sí kòǹgẹ́rẹ́. A máa tẹ̀síwájú ní ọjọ́ 8 lórí ọ̀rọ̀ yìí bákan náà.